Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ Nàìjíríà ká fi ọwọ́ ara wa ká fi ṣera wa o. Mo fẹ́ ṣe àkàwé nǹkan kan fún wa lénìí, mo sì fẹ́ jẹ́ kó yé wa. Ọlọ́run ní jẹ́ kí kinní yẹn kó ṣẹlẹ̀ sí wa o. Ṣé láwọn ọjọ́ kan wà, mi ìmẹ́ tó kọrin yẹn, ta ló kọrin yẹn náà? Ẹ̀ẹ́dẹ̀ kinní Naira Marley kọ́ ni àbí kí ló kọrin tọkọ tó máa ń jó wárápá dance? Kí ló kọrin yẹn náà? Ṣé Naira Marley ló kọ àbí ta ló kọ? Mi ì tiẹ̀ mẹ́ tó kọ. Bóun náà ṣe ń kọrin yẹn, wárápá dance, ó ti mọ̀ tá máa jó báyìí, tá máa ṣe báyìí. Ẹ Qdot kẹ, ṣé Qdot lọ́kọ́? Tó bá yẹ pé Qdot lọ́kọ́, kò sí nǹkan tó kàn mí. Ṣùgbọ́n orin yẹn, Ọlọ́run ní báwọn yẹn ṣe ń jó ijó yẹn, Ọlọ́run ní jẹ́ kí ijó yẹn, ijó wárápá, bí ìgbà téèyàn bá ń fi oníwárápá ṣe yẹ̀yẹ́ ni. Àbí ṣe báyìí, àwọn ṣe báyìí, àwọn ṣe báyìí, àbí bí ìgbà téèyàn bá ń fi oníwárápá, bí ìgbà téèyàn bá ń fi àwọn tó bá ní wárápá ṣe yẹ̀yẹ́ ni ijó wárápá dance yẹn. Because ẹni tí kinní yẹn bá mú lẹ́ẹ̀kan, ẹni tí kinní yẹn bá gbé dálẹ̀ lẹ́ẹ̀kan, tó bá gbé lẹ́ẹ̀kan ni wọ́n mọ̀ wípé Ọlọ́run ọba kì í ṣe ọmọ Tógò. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan sì wà tí kinní yẹn ń ṣe tó yẹ pé wọ́n ti bọ̀ ń bẹ̀ dòní. Àwọn kan tó wá ń jó ijó burúkú yẹn, wọ́n tó wá fi ń àfẹ́ẹ̀tì wíwà tó máa ń fi àwọn oníwárápá sí yẹ̀yẹ́ ni. Bẹ́ẹ̀ mo ṣe rí sí. Ẹ jẹ́ n ṣàlàyé kinní kan fún oríṣiríṣi kinní yẹn mẹ́rin ló wà o. Wárápá wà, wákú wà, ògún òru wà àti ipá. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn ló wà. Wèrè ní ẹlẹ́ẹ̀karùn wọn tó complete. Wọ́n á mọ̀ jó báyìí, wọ́n mọ̀ sí báyìí, wọ́n mọ̀ sí báyìí. Nígbà téèyàn bá fẹ́, ẹ bá ń fi àwọn tó bá ní wárápá sí yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ ni mo ṣe rí sí.